Àṣé lóòótọ́ ni wọ́n fẹ́ yọ Olùbàdàn nípò? Àṣé kìí ṣe irọ́ pé àwọn kan múra láti yọ gómìnà Ṣèyí Mákindé nípò bó ti ṣe kù dẹ̀ kí sáà ẹ̀ tẹnubọ epo? Bí wọ́n ti ṣe ń fà á nìyẹn o nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ohun tí ọ̀tún àti òsì tọ́rọ̀ ọ̀hún kàn sí ń wí ni pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá o. Ṣùgbọ́n ní báyìí, balógun ilẹ̀ Ìbàdàn tó náà tún jẹ́ ọba aláyé, Kábíyèsí Tajudeen Ajíbọ́lá, ti sọ pé àwọn àgbà kan tí wọ́n so ìlú Ìbàdàn ló ti dìde o láti parí wàhálà burúkú tó wà láàrin kábíyèsí Aláàfin Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, àti gómìnà Ṣèyí Mákindé. Àwọn oníròyìn ní kábíyèsí bá sọ̀rọ̀ lánàá Friday, ọjọ́ Ẹtì, nílé ẹ̀ ní Aládé Wúrà ní Sanyo nílùú Ìbàdàn. Níbẹ̀ náà ló ti kìlọ̀ fún ọba Adéwọ̀lú Ládọjà kó jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ òṣèlú, kí kábíyèsí kọjú mọ́ ọ̀rọ̀ bí ilẹ̀ Ìbàdàn yóò ṣe rú gógó lọ́rọ̀ lọ́lá àti bí àlàáfíà yóò ṣe jọba tààrà ní gbogbo ilẹ̀ Ìbàdàn. Bí ọ̀rọ̀ yìí ti jáde ní àwọn èèyàn ti sọ pé àjẹpé lóòótọ́ ni wọ́n fẹ́ lé kábíyèsí nípò. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àjẹpé kì í ṣe ró pé àwọn kan náà kò láwọn kò yọ Ṣèyí Mákindé nípò gómìnà o, àti pé ohun tí ọba Tajudeen sọ yìí, wàhálà wà nìbàdàn o. Ọkùnrin ọmọ Èkìtì tó ti kọ́ pariwo síta yẹn, Ifá ẹlẹ́rìí ìpín tó mọ ohun tó ń sọ ni o. Tẹ́ ò bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, ló ti kọ́kọ́ lukoro ọ̀rọ̀ ọ̀hún síta fún aráyé gbọ́. Márùn ọmọ Èkìtì ló pariwo síta wípé àwọn Ṣèyí Mákindé, gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbìyànjú kinní kan o, tó bá sì fi ṣe, ilẹ̀ Ìbàdàn yóò gbóná janjanjan. Fáyọ̀ṣe ló sọ pé Ṣèyí Mákindé fẹ́ rọ Olúbàdàn Ọba Adéwọ̀lú Ládọjà lóyè kí gbogbo àwọn ọmọ Ìbàdàn má sùn o. Bó ti ṣe wí náà ni àwọn ẹ̀kọ́ ti jáde o, tí wọ́n sọ pé irọ́ burúkú ni gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì ń pamọ́ Ṣèyí. Wọ́n ní wàhálà burúkú tí wọ́n jọ ń fà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ ọlọ́bùradà. Wọ́n ní ọkùnrin ọmọ Èkìtì fẹ́ fi dá fìtínà sílẹ̀ nìbàdàn tó fi ń pa irọ́ burúkú yẹn mọ́ gómìnà àwọn. Nínú ọ̀rọ̀ balógun ilẹ̀ Ìbàdàn ló ti rọ Olúbàdàn láti dúró dídúró bàbá fún gbogbo àwọn olóṣèlú pátá, kó má ṣe ya ẹnikẹ́ni sọ́tọ̀. Bẹ́ẹ̀ ló fi gbogbo ọmọ Ìbàdàn lọ́kàn balẹ̀ wípé kò sí wàhálà kan mọ́ láàrin gómìnà Ṣèyí Mákindé àti Olúbàdàn o, nítorí àwọn àgbààgbà tí wọ́n mọ̀dé ẹ̀ka ti dá sọ̀rọ̀ ọ̀hún tí àlàáfíà pàpà ti ń jọba báyìí nílé Ìbàdàn. Kábíyèsí tẹ̀síwájú pé àmọ́ gbogbo yín náà ni ẹ ti ń gbọ́ oríṣiríṣi bí wọ́n ti ṣe ń gbé kiri orí ẹ̀rọ ayélujára níbí. A kò fẹ́ wàhálà rárá o, pàápàá irúfẹ́ èyí tí ó wáyé lọ́pọ̀ ọdún sẹ́yìn láyé rògbòdìyàn owó ẹ̀tì ẹ̀. Kò sí dàrúdàpọ̀ kọ̀ọ̀kan nìbàdàn. Àwọn àgbààgbà wa ṣetán láti yanjú ọ̀rọ̀ ọ̀hún, bẹ́ẹ̀ wọ́n kúnjú òṣùwọ̀n dáadáa. Bí ọba aláyé ṣe jáde yẹn náà ló túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé àárín gómìnà àti Olúbàdàn kò gún rárá o, látàrí ọ̀rọ̀ òṣèlú tó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, pápá lórí bí àwọn èèyàn ṣe ń sáré kiri lórí ọ̀rọ̀ ìbò 2027. Ní ti Fáyọ̀ṣe, ó ní ṣègbọ́n sọ pé kò sí wàhálà kan láàrin Olúbàdàn àti Ṣèyí Mákindé ni lẹ́yìn tí mo pariwo síta wípé wọ́n fẹ́ yọ Olúbàdàn. Ṣùgbọ́n nísìnyí, ohun tó tún gbé kiri pé Olúbàdàn gan ló ń pètèpè láti yọ gómìnà nípò ẹ̀. Bẹ́ẹ̀ sọ fi kan ọba Ládọjà wípé ó ṣe òṣèlú yẹn ètí láti wá ìsìsì lẹ́sẹ̀ kí wọ́n lè yọ nípò ẹ̀ ni o. Nínú jọ̀gọ̀dẹ̀ òun náà ni ọ̀kan lára àwọn ilé ìgbìmọ̀ aṣòfin Ọ̀yọ́ náà ti jáde, Gbẹ̀ngà Oyèkọ́lá. Níṣe ni òun pariwo pé òun kò lọ́wọ́ níbẹ̀ o, òun kò sí nínú àwọn aṣòfin tó ń pètè láti yọ gómìnà wọn nípò. Oyèkọ́lá tí ń ṣojú fún ẹkùn ìdìbò Àtìbá sọ lórí ìkànnì Facebook ẹ̀ wípé òun kò bá wọn lọ́wọ́ nínú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àti pé ohunkóhun tó lè da omi àlàáfíà rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun kò ní bá wọn lọ́wọ́ sí o. Bákan náà ni balógun ilẹ̀ Ìbàdàn, Ọba Tajudeen Ajíbọ́lá, ti kìlọ̀ fún ẹ̀karùn-ún balógun ilẹ̀ Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, ẹni tí ó ṣojú fún ẹkùn ìdìbò Ọ̀yọ́ South, kóun ló ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú o, ojúmọ́ ojúṣe gẹ́gẹ́ bí olóyè ńlá láàrin ìlú lábẹ́ Olúbàdàn. Bẹ́ẹ̀ náà ni ó tẹnumọ́ kí Olúbàdàn yẹra fún ọ̀rọ̀ òṣèlú. Ó ní òun kò ní kínníkínní kan níkùn sí o, nítorí ẹni tó ń bọ̀ fún gan ni. Bẹ́ẹ̀ lòun kò fẹ́ kí ohunkóhun tàbùkù bá àti ipò gẹ́gẹ́ bí Olúbàdàn. Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú àti àwọn olóṣèlú, ó sì dúró gẹ́gẹ́ bí bàbá fún kálukú. Tó ó tán lẹ́nu okùn nípùn wáyé ṣe lọ nílẹ̀ Ìbàdàn àti káàkiri Nàìjíríà lórí ọ̀rọ̀ òṣèlú 2027 yìí náà ni a máa mú wá sí etí ìgbọ̀nyín o. Ẹ kú kalẹ̀.